Ní fi lásán lẹ́lòmíì fẹ́ fi gba dókítọ̀ ara fi járí, ṣé yóò sọ ẹ́ para fi járí òun wọ̀ nǹkan lókè ni?
Òun ó fa sókè ní fí yẹn náà ni yóò fẹ́ sókè.
Ah, irọ́ ló ń jẹ́. Láì wọ jámíà mi, onímọ̀ ni mí.
Bismillahir Rahmanir Rahim. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad tó jẹ́ sí pé kò lọlé ẹ̀kọ́ kan, kò gba ṣàhádà kan, kò gbàwé ẹ̀rí kan, Ọlọ́run ló kọ́ ló sì fún níwé ẹ̀rí, ó wá di àfáà gbogbo ayé. Ọlọ́run ò àlékún kẹyẹn má dá dúró lórí Ànábì tó bá ti ń ka àwọn aráalé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó má dúró lórí àwọn aráalé rẹ̀, àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ Ànábì tó fi dórí bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Alori. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó má bá bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Alori, bàbá tí wọ́n rí pé kò sọ́jà tó yẹ kéèyàn dálẹ̀ tí è kùtà ju ọjà mímọ̀ lọ. Ọjà owó ìmọ̀ kùtà, ọjà ilé ìmọ̀ kùtà, kódà ọba ìmọ̀ tán nídìílé, àmọ́ tó bá ti jọ́jà mímọ̀ wọn ò máa ná ni èyí ó tún gbèrè lórí rẹ̀. Àlékún kẹ́ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam àtàwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe mímọ̀ àti ìdùnnú àti ìmọ́lẹ̀ kalẹ̀, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àti gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ bàbá Mọ̀lánà Sheikh Adam, tí bàbá wa ń ṣe fáàrí pé mo láàfà, mo láàfà, mo láàfà. Bàbá ò fi ọwọ́ gbá ọwọ́ ọlá tí wọ́n kàn fi gbá àwọn àlùfáà wọn lójú. Ọlọ́run ò bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀ àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti tẹ̀lé bàbá Mọ̀lánà Sheikh Adam, bàbá Mọ̀lánà Mudirul Markaz. Àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún àsọbádé, àlékún àránṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò má dá dúró lórí bàbá Mọ̀lánà Mudirul Markaz. Bí wọ́n ṣe ń jẹ́ ìdùnnú fún wa, tí wọ́n ń jẹ́ bànújẹ́ fáwọn ọ̀tá, ìbànújẹ́ àwọn ọ̀tá wọn, Ọlọ́run ọba ò ní jẹ́ ó dúró. A máa sọ fún wọn pé kul mutu bi ghayzikum, bàbá yìí ìmọ́lẹ̀ yóò ní kú, Ọlọ́run tún jẹ́ ó máa tàn sí. Albarka ọlá Nabi wa Muhammad. Gbogbo ayé tún ti jókòó bí wọ́n ti máa jókòó, torí wọ́n mọ̀ pé táwọn bá rí bàbá Láyége kò sí eré mímọ̀ ni. Wọ́n mọ̀ pé táwọn bá rí bàbá Láyége kò sí ẹ̀fẹ̀, originality ni. Ọlọ́run ò má kà yín kúrò ńlẹ̀ báyìí, jẹ́ kẹ́ ẹ jíṣẹ́ yìí pẹ́pẹ́pẹ́pẹ́, torí tẹ́ ẹ bá pẹ́, oore pẹ́, oore á pẹ́, ìmọ̀ á pẹ́, ìmọ́lẹ̀ á pẹ́. Wọ́n ti jókòó, wọ́n kọ́ fẹ́ gbóhùn sálámà yín, torí sálámà yín yẹn pẹ̀lú àwọn alifábẹ́ẹ̀tì tí máa jáde ńbẹ̀, àláfíà ní máa bí fún gbogbo àgbáyé. Akramakumullah sa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àbálá àwọn yànda fún alfáà àgbà almustaqimu billah pé káwọn náà sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àbálá ẹgẹ́ tí ní ọmọ wọn almuhaddis káwọn náà sálámà kí gbogbo ayé tún gbóhùn wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ààyè àgbò lórí ẹ̀kọ́ tá ń kọ́ lọ́dọ̀ bàbá Lágége lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Inú tí Markaz ń ṣe òun náà ni pé kò sí ọ̀rọ̀ kan tí ó dé ní current affairs, qadaya sa'a, Markaz yóò sọ sí, bàbá Mọ̀lánà Sheikh Adam ó sọ sí. Bàbá àgbà Lágége ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa látara aljanibu ta'alimi fi shakhsiyyati al-allamati al-Ilori, wọ́n ti wá yà sí bí àwọn ẹ̀kọ́ míì lára ẹ̀kọ́ tá ń kọ́ lọ, ó sì wà lára Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Kọ́lọ̀n kí ó jẹ́ àrí wọn pẹ́. Bàbá ń sọ̀rọ̀ nípa ṣahádà fún wa ní.
Kẹ́ tó sọ̀rọ̀ ṣahádà, Ní halqa tá a ṣe gbẹ̀yìn, a sọ̀rọ̀ àwọn mustajadat
Akramakumullah. Anakumullah.
tó ń ṣẹlẹ̀, inú ẹ̀ lọ̀rọ̀ Philistine
Anakumullah.
tó ṣẹlẹ̀, inú ẹ̀ lọ̀rọ̀ Istiklal tí Nàìjíríà gbà tá à ń ṣe ọdún ẹ̀ 63 years òmìnira.
Akramakumullah sa. Bẹ́ẹ̀ni sá. Òmìnira. Akramakumullah sa.
So inú Philistine yẹn, ọ̀rọ̀ sá wá.
Náà.
Àwọn tọ́rọ̀ bá wá ń gbà míì, àwọn nǹkan tí wọ́n bá fẹ́ sọ párápárápá
Torí àsìkò.
Torí àsìkò, ó lè mú àṣìgbọ́ àṣìwíwá.
Akramakumullah sa.
Ní halqa tá a ṣe gbẹ̀yìn yẹn,
Anakumullah.
mo sọ ń bẹ̀ wípé ìgbà tí wọ́n fẹ́ Philistine ló nílẹ̀.
Anakumullah.
Bọ̀ṣẹ̀gbà tí wọ́n fẹ́ táwọn European lẹ́yìn ogun tí wọ́n lé táwọn Zionist tán fẹ́ padà, wọ́n ń wo bo nìkan fi wọ́n sí
Anakumullah. tí wọ́n lọ tẹ̀dó sí.
Tí wọ́n fẹ́ lọ tẹ̀dó sí kan bá wọn wálẹ̀.
Anakumullah.
Europeans ni wọ́n ń gbà yẹn, àwọn Jews. So mo wá sọ̀rọ̀ yìí pé wọ́n wò yí pé kí wọ́n fún wọn ní South Africa. Àṣìwí ni.
Anakumullah.
Torí ẹlòmíì tó bá gbọ́ á máa wí pé
Fáwọn tí wọ́n fẹ́ dé tàn mọ́lẹ̀.
Ṣé àwọn tó fẹ́ de ìtàn mọ́lẹ̀.
Akramakumullah sir.
Kì í ṣe South Africa Ni wọ́n fẹ́ fún wọn.
ni wọ́n lọ tẹ̀dó sí. Akramakumullah.
Kì í ṣe South Africa ni wọ́n fẹ́ fún wọn. So wọ́n fẹ́ fún wọn ní Angola.
Anakumullah.
Mo wá padà wá nígbà tí mo ti sọ, a ti sọ̀rọ̀ tán fúnra ara mi, mo wá ń rò, mo wá rí pé Angola ni, kì í ṣe South Africa.
Anakumullah. Kọlọ́n jẹ́ àrí bàbá láyé gẹ́pẹ́.
So South Africa yẹn, ìtorí apartheid, Israel náà dẹ̀ wọ́n ń lo apartheid ní ìsìn lórí àwọn Palestinians.
Akramakumullah.
Bóyá apartheid yẹn ló wá sáré gbé mi, ló gbé ẹnu mi lọ sí South Africa.
South Africa. Akramakumullah.
So mo ní láti correct ẹ̀.
Angola ni.
Angola ni wọ́n fẹ́.
Anakumullah.
Wọ́n tó ń ṣẹlẹ̀ ní Palestine nísìn, Angola ni ó bá ti máa ṣẹlẹ̀.
Allahu akbar.
Ṣùgbọ́n àwọn Zionist tí wọ́n fẹ́ fún wọn nílùú yìí,
Anakumullah.
wọ́n wòye pé kí ni ìbátan àwọn pẹ̀lú àwọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àkọ́kọ́ yóò kọ́kọ́ túnú àṣírí, yóò túnú àṣírí ní pé àwọn eléyìí ò ń ṣara lẹ̀.
yóò tànkàrà wọn. Ẹ ṣe kó èèyàn dúdú papọ̀ mọ́ èèyàn funfun.
Mọ́ funfun.
Akramakumullah sir.
So but tán bá lọ sí Palestinian yẹn, one, wọ́n á máa ṣe stick top. Mi mọ̀ mi ṣe fẹ́ tú Yorùbá ẹ̀. Ìyẹn ni pé wọ́n máa ti bẹ̀ já àwọn èèyàn gbà wípé àwọn èèyàn máa gba ẹ̀dùn ọkàn wọn, wọ́n máa gbọ́rọ̀ wọn rò
Wọ́n máa gbọ́rọ̀ wọn dùn. Akramakumullah sir.
Nípa wípé wọ́n fẹ́ fi ẹ̀sìn
lọ́lẹ̀.
Lélẹ̀.
Akramakumullah sir.
Tọ́pọ̀lọpọ̀ ẹlòmíín ròyìn pé nítorí pé wọ́n ti jẹ́ Israel yẹn, wọ́n ní bá ṣe pẹ̀lú Christianity. Wàlálùkọ́ Judaism ọ̀tọ̀, Christianity ọ̀tọ̀, Islam ọ̀tọ̀.
Anakumullah. Tọ́. Akramakumullah. Al-Yahudiyya.
Zionist movement, movement ni, kì í ṣẹ̀sìn.
Akramakumullah sir.
So ìyẹn ni àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ tí mo sì gbọ́. So ká padà sọ̀rọ̀ àtorí òun kọ́ la fẹ́ rán lẹ́nu.
Kí Ọlọ́run kí yóò jẹ́ àrí bàbá láyé gẹ́pẹ́. Eléyìí tí ẹ tún kọ́ wa yìí náà ni fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tá à ń ṣe báṣù, òun náà ni al-amanatul ilmiyya. Bí ọ̀rọ̀ bá ṣe rí, kéèyàn dá a padà bí ó ṣe rí, kéèyàn sì ṣòfin tó tó rẹ̀, wa azwul maqala ila qailiha, kéèyàn sì fi ọ̀rọ̀ tì sí ọ̀dọ̀ ẹni tó lọ́rọ̀, kéèyàn má jí ọ̀rọ̀ rẹ̀ gbà. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá láyé gẹ́pẹ́. Albarka ọlá nabi wa Muhammad. Ibi aljanibu ta'alimi fi shakhsiyyati al-allamati al-Ilori, oníranran àwọn jawanibu ni ẹ ti sọ fún wa. Ẹ wá lọ síbi janibu shahada, ìwé ẹ̀rí ìpẹ́tọ̀ mo kàwé, mo kéwú fún iye ọdún báyìí, mo gbàwé ẹ̀rí. Akramakumullah, kí Ọlọ́run kí ó járí pé kí ni bàbá Mọ̀lánà Sheikh Adam, kí ni àríwòye wọn sí tó ń kọrẹspọ́ndì mọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Akramakumullah.
Ní halkọ̀ tá a ṣe kọjá náà, mo sọ̀rọ̀ ń pa ṣàhádà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ò jẹ́ a mọ nǹkan tá à ń ṣe.
Gbígbé ṣàádàrù.
Gbígbé ìwé ẹ̀rí rù.
Akramakumullah.
Certificate.
Akramakumullah.
Tẹ́lómi bá ti rí dáálí lórí orúkọ, ó mọ̀ o kò mọ̀ o, dáálí yẹn Ẹ gbọ́dọ̀ fi sórúkọ ẹ̀.
Ẹ gbọ́dọ̀ fi sórúkọ ẹni. Bẹ́ẹ̀ bá
Ẹ gbọ́dọ̀ pè é bẹ́ẹ̀, ẹ pè é ní dòkútòrò. So tí àwọn bá wá ń sọ yí pé ṣàádà ìmọ̀ kọ́ ni ṣàádà yẹn,
Anakumullah.
Àwọn ẹlòmíràn máa wò pé à kí ni, bóyá nítorí pé kò lọ jámíà, bóyá nítorí ẹ̀ ni ó ṣe ń takò.
Kírú ẹni bẹ́ẹ̀ mú ṣàádà kó mú jámí àti Ibn Sina lọ.
Wàlàhálì.
Antaqu min al-lisan. Akramakumullah.
Wàlàhálì àǹtakù min al-lisan.
Akramakumullah.
Wàláálì kìí ṣe nítorí pé mò ń darí àwọn ọmọ lọ jámíà nísìn.
Anakumullah.
Ní markaz ń bí
Akramakumullah.
àti ní University College.
Akramakumullah sir. Allahu akbar. Ìyẹn nínú hadirul markaz.
Ìyẹn nù hadirul markaz.
Akramakumullah.
So gbàgbé yẹn, but a fẹ́ ìwọ tó gbé ṣàdáadáa ní, àbẹ́ni tó fẹ́ gbé ṣàdáadáa ní, àbẹ́ni tó wà ní jámíà nísìn,
Bẹ́ẹ̀ni sir.
kó máa pé ṣàádà yẹn kọ́ ni mímọ̀.
Bẹ́ẹ̀ni sir. Ẹ̀sìn máa ń tẹnumọ́ fún wa pé òdodo ọ̀rọ̀ ní a máa sọ òun.
Kò ní ká má sọ.
Bó tilẹ̀ òun kó lágbára tó.
So ẹlòmíì á gbé dòkítọ́rù dání muzayaf, tó yá sí pé fake òun ni.
Fake certificate.
Fake certificate òun ni.
Kódà ó lè gbọ́ original gan, kó jẹ́ pé òun gangan alára gan ni fake, kí ṣàádà jẹ́ original, kó òun jẹ́ pé fake lòun.
Ọ̀tọ̀ tún ló tún sọ yẹn, ìran méjì nìyẹn, ìran méjì nìyẹn.
Anakumullah.
Ó kọjá lára yunifásitì.
Anakumullah.
Yunifásitì ò kọjá lára ẹ̀.
Allahu akbar.
So àwọn ṣáádà kan wà tó já sí pé wọ́n ń rà á ni.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn èèyàn dẹ̀ rà, wọ́n rà á tí wọ́n fi ń tán fi ní PhD.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn universities wa, wọ́n mọ àwọn certificate tí mò ń sọ yìí pé tó bá ti gbé e dé o,
Bẹ́ẹ̀ni. Kò wọná lọ́dọ̀ wọn.
kò wọná lọ́dọ̀ wọn.
Yóò máa tan red button ni, kò sí green níbẹ̀.
So torí wọ́n mọ̀ yìí pé wọ́n ń rà.
Bẹ́ẹ̀ni.
So ibi tí bàbá Ádámù, bàbá ò gba ṣáádà, wọ́n ń ṣàpọ́nlé lóòótọ́ fún ẹni tó bá ní ṣàhádà yẹn.
Ṣàhádà. Tí wọ́n sì ní pé ṣàhádà yẹn ó ṣẹ̀hídà ẹni tó gbé dání.
So but wọ́n gbọ́lá fún yí pé òun nìmọ̀.
Allahu akbar.
Ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ markaz,
Anakumullah.
ìbtìdáyí ni wọ́n ń fún wọn, aṣahadatul ibtidaiya òun ni wọ́n ń fún wọn.
Ibtidaiya.
Kódà àwọn èèyàn fún wọn ìdádì.
Akramakumullah.
So ìgbà tó yá, wọ́n fún wọn, wọ́n sọ ìbtìdáyí yẹn, wọ́n sọ de ìdádì.
Akramakumullah sir.
Ìgbà tó yá, wọ́n sọ ìdádì, wọ́n gbé e lókè, wọ́n wá fi ọdún 3 kún. So oúnjẹ tòjíhí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yìí pè ní ṣahada thanawi.
Thanawi.
Tòjí ni wọ́n ń pè. Markaz nìkan ṣo ló ń lo tòjí.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀ka ẹ̀ tó bá tẹ̀lé, tó bá gba ìlànà
Tó ń lo template markaz.
So tòjí yẹn, a bá lọ wo modern written Arabic dictionary
Allahu Akbar.
tí Weir tó ṣe, tó fi tú Lárúbáwá sí èdè Gẹ̀ẹ́sì. Pàtó ń bẹ̀, àṣàhádàtù tawjihiyya, Urdun ni wọ́n ti ń lò.
Allahu Akbar. Jordan.
Jordan.
Anakumullah.
Dúnà al-jami'a wa fawqa thanawi.
Akramakumullah.
Ó ní al-mustawa dúnà al-jami'a wa fawqa thanawiya, òun ni túmọ̀, ó dàbí A level.
Ó fẹ́ gbẹnu lé diploma àbí kó ṣe dédé diploma.
So Òun ni wọ́n ń lò fún.
Ad-diploma al-ali.
So bàbá wa, bàbá wa pàtàkì ṣáádà. Ìgbà táwọn kan ń lọ sí, ìgbà tó di pé wọ́n ń lọ ilẹ̀ Lárúbáwá, mọ̀ádálà mọ̀ádálà, bàbá ní, "Ah, ìwọ náà lọ dán rẹ wò lọ́hùn."
Akramakumullah.
Tó bá lọ dán rẹ wò, èmi kọ́ ni tún máa kọ wípé kíní dán rẹ wò. Tó bá dán rẹ wò, kó tó ibi tán bá jù ẹ́ sí, òun ni.
Bẹ́ẹ̀ni, torí inú ṣàádà yẹn wọ́n ti kọ wa nusihi bil istizada.
Wànùsíhí bil istizada.
Akramakumullah.
À ń sọ àsọtẹ́lẹ̀ fún wípé kó máa wá àlékún.
Bẹ́ẹ̀ni.
Wọn kọ síbẹ̀ pé à ń sọ àsọtẹ́lẹ̀ fún pé kó lọ wájú.
Allahu akbar. Al-istizada.
Istizada ni.
Anakum.
Rabbi zidni ilman.
Iṣẹ́ tọ́lọ́ ń gbé fún ànábì nù.
Bó ti ọ̀rọ̀ tó sì sọ fún ni.
Anakumullah.
So eléyìí ò ní kí wá ní bàbá sọ ń pa ṣàádà tá à ń pọ́n lè.
Ọ̀rọ̀ bàbá Maulana Sheikh Adam.
Ó sì wà lákọọ́lẹ̀.
Akramakumullah.
Bismillahir Rahmanir Rahim.
Naam.
Ahmiyatu shahada fil waqti al-hadir.
Pàtàkì wí ẹ̀rí Lásìkò tá a wà yìí.
Balagat ahmiyatu shahada fi hadha al-asr ila aqsa ghaya.
Ó dórere ibi tó ga jù lásìkò tá a wà yìí, ká pọ́n ìwé ẹ̀rí lé.
Allah akbar.
Haythu ihtamma an-nasu bi amriha
Torí pé àwọn èèyàn pàtàkì wọ́n kó lékàn
akthara min tahsil al-ulum
ju wíwá mímọ̀ lọ.
Allahu akbar.
Hatta qalu fi masalihim as-sa'ir.
Tí wọ́n fi ń sọ ń bi ọ̀rọ̀ wọn tó kálé kákó wípé
Ash-shahadatu bila ilmin
tó bá ti níwèé ẹ̀rí tó ò ní mímọ̀,
khayrun min ilmin bila shahada.
ó dáa jù kó wá ní òní mímọ̀ láì kò níwèé ẹ̀rí lọ.
Allah. La ilaha illallah.
Fasara at-talamiz
Ó wá di pé gbogbo ọmọ akẹ́kọ̀ọ́
yajiduna wa yajtahidun
wọ́n á máa ṣàìsùn, wọ́n á máa ṣe wàhálà
fi ad-dars wal-bahth
níbi à ń wá, à ń ṣe research àti à ń wá
biqadri ma
Thesis.
A fẹ́ kọ thesis.
Biqadri ma yahsiluna bihi ala shahada.
Ní déédéé nǹkan tí wọ́n fi rí ṣàádá gbà, tí wọ́n fi rí ìwé ẹ̀rí gbà.
Fa iza tamma lahum dhalika
Tí yẹn bá ti pé tán ti rí ìwé ẹ̀rí gbà,
ahmalu at-ta'lima wal-bahth.
Ọ̀rọ̀ à ń wẹ́kọ̀ọ́, à ń ṣe báṣù, à ń ṣe research níbi mímọ̀, Wọ́n yàn lódì.
Wa hajaruhu.
Allahu akbar.
Qala ar-Rasafi sha'iru al-Iraq.
Ọmọ Iraq tó ń jẹ́ Rasafi ó sọ báyìí.
Inna man haza fil ulumi ijaza.
Inna man haza fil ulum
Ijaza jadirun bi rutbatin mumtaza.
Bá tún wí.
Inna man haza fil ulumi ijaza.
Ẹni tó bá ń wá ẹ̀wí ẹ̀rí, tó bá ti rí ìwé ẹ̀rí níbi mímọ̀,
Náà.
Lajadirun bi rutbatin mumtaza.
òun ó gbé sípò tó ga.
Innama hadhihi al-ijazatu sakkun.
Ìwé ẹ̀rí tó gbà yẹn Kì í ṣẹ́ẹ̀kì kan ni.
Sọ́kùn. Akramakumullah.
بيد المرء ضامن عزازا.
Yóò fọkàn balẹ̀ lórí ẹ̀ pé ah, òun ó máa rápọ́nlé, òun ó máa rí i.
Allahu akbar.
وهي تعويذة له من عيون.
Èyí ó máa ṣe àúzùbíláì bí náà ṣe àúzùbíláì fún Tán bá ti rí.
Wọ́n bá ti rí Ojú bú ò ní wò.
Ojú bú ò ní wò.
همازة لمازا.
Ṣùtì ètè yóò kúrò lọ́rọ̀ ẹ̀, wọ́n ní wọ́n máa dìde fún ní pé ah so ẹ́
Wọ́n máa dìde fún ní pé
لذلك ظل كثير من الطلبة
nísìtorí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa kẹ́kọ̀ọ́
يطلبون شهادة
wọ́n ń wá sátífíkẹ́ẹ̀tì yẹn
Kai.
ولو بشراء
kódà bí wọ́n bá rà á
أو بتملك
àbí tí wọ́n kápá tí ó ṣẹrú gbà
أو بإدلاء نسب.
àbí tí wọ́n bá fẹ́ ta ìran wọn.
Allah.
ولا يطلبون العلم للعلم ذاته.
Wọ́n ní wá mímọ̀ ní tìtorí mímọ̀.
وإذا حصلوا على الشهادة
Tán bá ti wá rí sátífíkẹ́ẹ̀tì,
طلبوا بها الوظيفة
wọ́n máa fi wáṣẹ́.
ثم تركوا العلم
La ilaha illallah.
Wọ́n wá ju mímọ̀ lẹ̀,
وراءهم زهريا.
Wọ́n náwó ju sẹ́yìn.
وقد كان السلف
Àwọn tó ṣáájú
يعتقدون أن ليس للعلم وطن ولا مكان.
pé lọ́dọ̀ wọn kò sí ìmọ̀ kò nílé, kò nílùú,
وليس للحكمة دار ولا زمان.
Kò sì sí fún wisdom, ọgbọ́n kò sílé fún, kò sí àsìkò fún.
دار ولا زمان. بل كانوا يطلبون العلم في كل مكان وزمان.
Lọ́dọ̀ wọn gbogbo ibikíbi lèèyàn ti ń rí mímọ̀, gbogbo àsìkò lèèyàn ń wá mímọ̀.
وزمان. حيث علموا
Torí pé wọ́n mọ̀ pé
أن في كل أرض مدرسة
gbogbo ààyè kọ̀ọ̀kan tó bá dé, ilé ẹ̀kọ́ ni.
وفي كل بلد أستاذا.
Ní gbogbo ìlú tó bá wọ̀, ustaz ni, professor ni, professor ló ó wà ń bẹ̀.
واتخذوا الأيام كلها فصولا.
Wọ́n wá mú, kìí ṣe ògiri, kìí ṣe ògiri ni wọ́n mú ní class.
ومن
Àwọn ọjọ́ ayé tá ń lò yìí, wọ́n wá mú classes níbẹ̀.
فصولا. ومن الحوادث موادا ومناهجا.
Àwọn ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀, ibẹ̀ ló ti rí syllabus, ibẹ̀ ló ti rí mímọ̀.
قلت الكتب في أيامهم.
Lásìkò tí wọ́n tíra kéré.
فقويت فيهم ذاكرة الحفظ.
Allahu akbar.
Tó ká há nǹkan
قويت فيهم.
ó lágbára lọ́dọ̀ wọn.
وسرعة الفهم.
So àgbọ́yé, ká gbọ́yé ó lágbára lọ́dọ̀ wọn.
لذلك كانوا مصابيح عصرهم.
Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe já sí pé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ àtùpà ìtànná àsìkò wọn náà já ìtànná àsìkò wọn.
Àsìkò.
وأساتذة عهدهم.
Wọ́n jẹ́ professors.
Bẹ́ẹ̀ni, táwọn èèyàn sẹ́ ń fi ṣàádà gbà nísìn. Allahu akbar.
Táwọn èèyàn bá ti bá wọn, àwọn náà lè kọ́ fún yàn.
Allahu akbar. Asatizata ahdihim.
وأساتذة عهدهم ثم رزقوا الخلود بآثارهم الحسنة بعد مماتهم.
La ilaha illallah.
Torí ìgbà yẹn la ṣe rí i pé gbogbo àwọn wọ̀nyí ńgbà tí wọ́n kú, wọn ò kú.
Allahu akbar.
آثارهم الحسنة بعد مماتهم. أما اليوم فقد ضعفت العزائم مع كثرة الكتب.
Lénìí, Lénìí tíra pọ̀, àmọ́ ìdààmú rẹ̀ pé mo fẹ́ mọ nǹkan tó wà nínú àwọn tíra yìí ó kéré.
Ń tó lé nísìn.
وكثرة إمكانات التعليم.
Ọ̀nà mẹ́tọ̀dì tá fi ń àti Àwọn ọ̀nà tá gbà tá fi rí ẹ̀kọ́ kọ́ ó pọ̀ lóde èní.
فترى كثيرا ممن يحملون الشهادات العالية
Ó rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó gbé sátífíkẹ́ẹ̀tì dání
من الجامعات الراقية
nínú yunifásitì tó ga jù.
أقل تمكنا في العلوم
Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló kéré níbi mímọ̀
من حملة الثانوية القديمة.
La ilaha illallah.
Nínú àwọn tó mú school cert ayé àtijọ́.
Akramakumullah.
أو ترى كثيرا
Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ dókítọ̀ lénìí kò wọ́ọ̀tì
ثانوية
school cert.
Allahu akbar.
Ṣàádà PhD kò wọ́ọ̀tì sànàwíyà.
Tí ó bá tún gbà lórí mímọ̀ ẹyọ kan ṣo náà ni.
Lórí ẹyọ kan ṣo ni. Tẹ́lẹ̀ ó ní mímọ̀ yẹn kárí.
Min kulli fannin ahsanna.
Min kulli fannin ahsana. Lénìí fi lásán lẹ́lòmíì fẹ́ fi gba dókítọ̀.
Ara fi járí.
Ara fi járí. Ṣé yóò sọ ẹ́ para fi járí ó ń wọ́ nǹkan lókè ni?
Ọmọ wọn Lókè ni bẹ́ẹ̀ ni. Òun ó fa sókè ní fí yẹn náà ni yóò fẹ́ sókè.
Ah, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
أو ترى كثيرا ممن لم يحملوا الشهادات أصلا.
Ẹ́
أو ترى كثيرا
ó rọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó já sí pé
لم يحملوا الشهادات أصلا
wọ́n tiẹ̀ mú sátífíkẹ́ẹ̀tì kan, wọ́n gbèrú.
ولم يدخلوا الجامعات إطلاقا
Wọ́n wọ jámíà rárá.
Allahu akbar.
بل درسوا بجهودهم الشخصي.
La ilaha.
Fúnra wọn, self reliant, self kí lẹ́ ń pè?
Self-taught.
Self education.
Juhudu shakhsi.
Ìgbìyànjú ó kọ́ra ẹ̀ ni.
واجتهدوا في التحصيل.
Wọ́n gbìyànjú bí à ń fẹ́ ní mímọ̀ yìí, wọ́n ní.
حتى برعوا على أقرانهم.
Títí tó fi di pé wọ́n fi wá yege ju gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn lọ.
وأثبتوا للناس أنهم لا يكونون علماء من أجل دخول الجامعة.
Pé kìí ṣe pé ńgbà tí mo wá, wọ́n fi yé àwọn èèyàn yìí pé rárá, kìí ṣe tí ń bá wọ jámíà mo tó ní odò ní mímọ̀.
ولا
Láì wọ jámíà mi, onímímọ̀ ni mí.
ولا من أجل الحصول على أوراق الشهادات.
Kìí ṣe nítorí pé mo fẹ́ gbé sátífíkẹ́ẹ̀tì dání ni mo ṣe ń jẹ́ onímímọ̀.
بل بالأعمال التي يتقنونها.
But pẹ̀lú gbogbo ìgbìyànjú nǹkan tí wọ́n bá mọ̀ fúnra ara wọn.
كما قال الإمام علي كرم الله وجهه.
Dá wọn lójú.
Gẹ́gẹ́ bí Imam Ali ti sọ nínú ọ̀rọ̀ yìí pé
قيمة كل امرئ ما يحسنه.
Yuhsinuhu.
Value èèyàn tó bá fẹ́ mọ báwo ló ti tó, má yuhsinu, nǹkan tó bá ṣe dáadáa ni.
Tó mọ̀ ṣe.
Tó mọ̀ ṣe.
Orí ẹ̀ ò gbọ́dọ̀ kú síbi gbogbo nǹkan.
Ah, ó gbọ́dọ̀.
فعلى من يريد العلم الصحيح
Ó wá dọwọ́ ẹni tó ń fẹ́ mímọ̀ gidi
أن يطلبه في أي مكان.
kó máa wá mímọ̀ ẹ̀ níbikíbi tó bá ti rí.
Ayyi
سواء داخل الجامعة أو خارجها.
Bóyá nínú jámíà ni àbí láì kò ṣe jámíà, ìmọ̀ yẹn ni kí wọ́n ṣàwà.
وأن يطلبه بمعونة أستاذ.
Kó o sì gbìyànjú kó wá pẹ̀lú ìrànlọ́wọ́ àáfàá.
أو بغير معونته.
Àbí káyé, àbí ìrànlọ́wọ́ ẹ̀ ni àbí kò ṣe ìrànlọ́wọ́ ẹ̀, kí wọ́n wà kó wá mímọ̀ yẹn.
ومن أجل ومن أجل الحصول على الشهادة أو عدم الحصول عليها.
Ń sì torí pé o fẹ́ rí ṣàádà ni, o ò ní rí ṣàádà ni, ìwọ wá mímọ̀ yẹn.
فليكن أحد المنهومين الذين لا يشبعان، أحد المنهومين الذين لا يشبعان، طالب علم وطالب مال.
Kó wá dà gẹ́gẹ́ bí ẹni tó já sí pé Ẹni tó ń wá manihu mẹ́ni La yashba'an, kó máa ń pé ẹni tó ń wá nǹkan méjì kò ní yó.
La yashba'an. La yashba'an.
طالب علم
Ẹni tó ń wá mímọ̀ kò ní yó pẹ̀lú mímọ̀ ẹ̀.
وطالب مال.
Àtẹni tó ń wá owó
Yóò fẹ́ máa ní sí ni.
Yóò fẹ́ máa ní sí ni.
وبذلك يتحقق فيه ما جاء في الحديث عن رسول الله صلى الله عليه وسلم من قوله:
Ibẹ̀ lọ̀rọ̀ Ànábì tí wàá ṣe sára ẹni tó ń wá mí àwọn nǹkan tá à ń wí.
طلب العلم من المهد إلى اللحد.
Wíwá mímọ̀ yẹn, níjọ́ ta bá ti bíyàn báyìí ló ti ń wá mímọ̀, ló ti máa máa wá mímọ̀ títí tí ó fi wá kú.
قال أحمد شوقي:
Ahmad Shauki wípé
اطلب العلم لذات العلم لا لذات العلم لا لشهادات وآراب أخر.
utlubil ilma لذات
كم غلام خامل في درسه صار بحر العلم أستاذ العصر، ومجد فيه أمسى خاملا ليس في من غاب أو في من حضر. واغنموا ما سخر الله لكم من جمال في المعاني والصور. لا تموت النفس إلا باسمه، قام بالموت عليها وقهر. لا تموت النفس إلا باسمه، قام بالموت عليها وقهر. اطلبوا العلم لذات العلم
Wá mímọ̀ ní tìtorí pé mímọ̀ ni kò wá.
لا لشهادات
Má wá ní tìtorí pé o fẹ́ gba ṣàádà kan, fẹ́ gba certificate kan
وآراب أخر.
àbò oníbùkátà mi lára ẹ̀.
كم غلام خامل
Mélòó mélòó nínú ẹlòmíì tó kú lórí níbi ẹ̀kọ́ tó ń kọ́ ńgbà tó wà nílé ẹ̀kọ́.
Fi darsihi.
صار بحر العلم أستاذ العصر.
Ó di bú mímọ̀.
Kò dúró.
Torí kò dúró.
أستاذ العصر.
Ustaz al-Usr, ó di professor gbà.
ومجد فيه أمسى خاملا.
Wá bá mi wo àìmọye mujidin, ẹni tó ń gbìyànjú ńgbà tó ń wà nílé ẹ̀kọ́.
أمسى خاملا.
Ó wá di akúrí.
Torí pé ṣàádà ló fẹ́ gbà.
Torí pé ṣàádà ló fẹ́ gbà.
ليس في من غاب أو في من حضر.
A lè ká pé bóyá ẹni iwájú ni àbẹ́ ni ẹ̀yìn.
La yamutu fiha wa la Yahya.
La yamutu fiha wa la yahya.
واغنموا ما سخر الله لكم.
Tètè ya kọ́rọ̀ nǹkan tọ́lọ́run bá tó ṣèrọ̀ fún ẹ.
من جمال في المعاني والصور.
Níbi nǹkan ẹwà,
المعاني والصور.
níbi ìtumọ̀ spiritual àti manner àti material.
Akramakumullah.
لا تموت النفس إلا باسمه.
Ẹnìkan, ẹ̀mí kan ò ní kú
إلا باسمه.
àyàfi pẹ̀lú orúkọ ẹ̀.
قام بالموت عليها وقهر.
Ó dìde lára kú.
لا تموت النفس إلا باسمه، قام بالموت عليها وقهر.
Qama bil mauti
عليها على النفس وقهر.
ala nafsi wa qahar.
قهر عليها.
Lórí ẹ̀mí, ó wá jẹ gàba lé lórí.
Kò síṣẹ́ tí wọ́n lè fi máa rántí rẹ̀ nígbà tó bá kú.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ̀ parẹ́ nù.
Orúkọ ẹ̀ parẹ́. So ọ̀rọ̀ tí Sheikh Adam
Ọ̀rọ̀ tí bàbá Lágége, Mọ̀lánà Sheikh Adam tí wọ́n sọ nípa ṣahádà ní.
tí wọ́n sọ ń pa ṣàádà.
Akramakumullah.
Ṣé àti Nàìjíríà ṣáà ti máa kú tán bẹ́ẹ̀?
Allahu Akbar.
Ilé sàtífíkètì là ń sá.
Torí rẹ̀ certificate là ń sá.
Kí la fẹ́ fi ṣe?
Mechanical engineering, inú ìwé nìkan ló ti mọ̀, kò lè tún mọ́tò ṣe.
Fẹ́ fi ṣe? Àìmọye ẹ̀ bẹ́ẹ̀ tó bá ní mọ́tò,
Bẹ́ẹ̀ ni yóò pe àwọn mẹkáníkì ẹgbẹ́ títì ni. Nígbà táwọn rí pé nǹkan ₦5 ló ń ṣe, wọ́n yà sọ pé 50,000 ni, yóò sì transfer sí wọn lẹ́ẹ̀kan náà. Ó sì lọ léèwé, ó sì gbàwé ẹ̀rí.
Ó ń sanwó ọmọ àgọ́ ni. Ó ń sanwó ọmọ gọ́ nìyẹn. So
Kọ́rọ̀ kí ó jẹ́ ká rí bàbá àgbàlá igi pẹ́.
Àmín.
Bàbá Mọ̀lánà Sheikh Adamu ni wọ́n kọ ọ̀rọ̀ yìí. Kódà kálukú tún ń larí mọ́lẹ̀ ní pé sáwà náà kà yín gbà tá wà ń lè kí ó ṣá. Ó ń dùn mọ́ abí ẹni pé ọmọ Lárúbáwá ló kọ́ ni. Kálukú wọn ń gbọ́ lọ́n tóbi. Tábà ní ká wá sọ nísìn, gbogbo àwa tá a jókòó yìí, àwa náà ní ṣahada Mọ̀lánà Sheikh Adam. Òun náà ní nǹkan tó yẹ kí Nàìjíríà náà lajú sí wípé kò ń ṣe ṣahada inú ìwé.
Páálí.
Akramakumullah. Kí kálukú ká múṣẹ́ wa lójú iṣẹ́, ká sì máa ṣe, kò ń ṣe ṣahada náà ní òréré. Kí Ọlọ́run kí ó jẹ́ ká rí bàbá Láyége àgbà pẹ́, kọ́lọ́n kó bá wa ṣe àlékún kẹ́.
Ìgbà kan àwọn èèyàn ní tẹ̀fsìrì tán bá gbọ́ tẹ̀fsìrì yẹn.
Ṣé tí yín àbí ti bàbá?
Tèmi.
Anakumullah.
Wọ́n máa ń jiyàn ni. Ní pé yunifásitì wo mo lọ.
Allahu akbar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kí ni, èmi ò tí ì mọ̀ nǹkan kan.
Tẹ́ bá tẹnubọ geography, khalaqa samawati wal ardo, àfáà mi ó kàn ké lọ ni. Ẹ̀yin ó wọnú òrùn, ẹ wọnú lẹ̀. Allahu akbar.
Nǹkan tó dá gbogbo màwádìí tá ń kọ́ Markaz.
Allahu akbar.
Kò sí ètò ṣe ṣàdánù.
Allahu akbar. Almanhajul mutakamil.
Nítorí pé wọ́n fẹ́ tírénì wa fún ìjẹ́ ìmáàmù, ìjẹ́ àáfà.
Allahu akbar.
Tí ò ní tako nǹkan tí ò ní tako Islam, tí ò dẹ̀ ní pé a jókòó lásán.
Àti báyé bá ṣe ń dàgbà sí téyàn ó máa bá gbà Kọ́lọ́njẹ́ arí pẹ́sà ọ̀rọ̀ yìí tẹ́ẹ̀ka fún wa nísinsà tí bàbá Mọ̀lánà Sheikh Adam kọ lélẹ́yìí tó dá wa lójú wípé ó ti kọjá 30 ọdún ó lé kan tí wọ́n ti kọ ọ̀rọ̀ yìí, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, téèyàn ó máa bá gbà mú.
Mo fi bú.
1982.
Akramakumullah.
1982.
Akramakumullah sir.
Ni Nizam Talim yìí jáde.
1982.
41 years.
41 years.
1982.
Akramakumullah.
Torí pé ní Beirut ni wọ́n ti tẹ̀.
Allahu akbar.
Èmi wà ń Kánò ńgbà náà. So tíra yìí wá dé, mo wálé láti Kánò, mo rí lọ́wọ́ bàbá nuskha kan, nuskha tó tashih.
Akramakumullah.
Wọ́n fi ń tún àwọn nǹkan ṣe ń bẹ̀. Ìgbà tèmi máa wá padà dé Kánò, mo bá rí lọ́jà. Ah, tíra yìí rèé.
Wọn bàbá òdẹ tí gbé jáde.
Bàbá ò tí gbé jáde. Mo bá súnmọ́ lákùn, mo fẹ́ ra tíra yìí, ó pọ̀ ni. Ah, ó ní lọ́dọ̀ Matazu ni
ẹ ti rí tó pọ̀.
Màá ti rí. Mo sì mọ Matazu yẹn torí ń bi à ń ra tíra kiri.
Allahu akbar.
À ń ṣe kínní lọ́jà wọn ni, ah, Matazu ọ̀dà. Mo bá lọ bẹ̀. Ǹjẹ́ o ní tíra yìí tó pọ̀? Ó ní, ah, ẹnìkan ló kó fóun, so ó dẹ̀ pọ̀ díẹ̀ tó ń rí. Mo ní ó dà, mò ń bọ̀ wá. Mo bá lọ pé Imam Agaka, Dr. Abdulhamid Agaka.
Allah Allah yarhamu. Allah yarhamu.
Ọlọ́mbà wa ṣàlékún kẹfún.
Àmín.
Àti Imam Male ìsìn.
Adamallahu hayatahu.
Allah hayatahu.
Wọ́n wà ń Kánò gbà náà. La bá lọ sọ́dọ̀ ẹni tí
Ọ̀dọ̀ Mọ̀tásù.
Ẹ̀ẹ́, Matazu ti sọ pé ó pọ̀ lọ́dọ̀ ẹni tí
ó wà lọ́dọ̀ rẹ̀.
Tó wà lọ́dọ̀ ẹ̀.
Akramakumullah.
A bá lọ ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tá a dé ilé ẹ̀, fúláàtì ńlá ni. Ó lóòdù ẹ̀ sínú yàrá kan.
The bam. Gbogbo ìgbà yẹn wọ́n mọ̀ pé ọmọ ẹni tó ní tíra ní wọ́n mọ̀.
Allahu Akbar. Sí àìdí ló yẹ kẹ́ máa ṣe bàbá.
Tíra yìí báwo ló ṣe dọ́dọ̀ ẹ̀? Ló bá ní ẹ òun lọ Lubnan, ẹni ẹ wá bí òun yìí pé ṣó mọ̀ Sheikh Adam?
Bí Allahu ta'ala anhu.
Wọ́n lòun wá ní ẹ̀, wọ́n wá gbé fóun wípé kóun gbé fún Sheikh Adam.
Bí Allahu ta'ala anhu.
Ṣó wá gbé fún wọn, ilé ẹ̀ ló wà yìí. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ló mọ̀ pé Sheikh Adam la yuridul mal. Ipò ọmọ ẹ̀ pé bàbá ò nídìí owó, wọn fẹ́ràn owó.
La ilaha
Òun wá ní pé kóun já rábẹ́ lọ́jà wò.
Bóyá yóò Musa.
Òun fi dán ọjà wò.
Kóun fi dán ọjà wò. Máa ní ṣoore mi tí mo dúró yìí, Ibn Sheikh Adam, Ibn al-Muallif,
Allah.
Lé ní gbogbo tíra yìí, a máa kó kúrò níbí.
A fún ẹ ní ìtò títà.
Bá a ṣe kó kúrò nìyẹn.
That was 1982.
That was 1982.
Ó yà sí pé 41 years ti kọjá lórí ọjọ́ ọdún tíra yìí.
Ó ti kọjá lórí ẹ̀.
So bàbá dẹ̀ ń sọ níbẹ̀ pé fi waqtina al-hadir, ibi tí mo fẹ́ kẹ́ bá wa, fi waqtina al-hadir láti 41 years, ó dẹ̀ sí wọ́n ń bá sí kò yí mu.
Bẹ́ẹ̀ nítorí pé ààyè àgbò
Allahu Akbar.
lórí nǹkan tá
tí bàbá rí yẹn tí wọ́n fi kọ́.
Tí wọ́n fi kọ́.
Allahu Akbar. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Maulana Sheikh Adam. Bismillahi kúlúwàllah. Bàbá láyé ge, Ọlọ́run bá wa ṣe àlékún ẹ̀mí gígùn wọn àtàláfíà. Laqad ja'akum li ilafi. كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود لنا بتوعية الدين داء بالدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا.